A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf ti jẹ́jẹ̀ẹ́ láti fìdí ẹ̀ múlẹ̀ gbogbo àbá tí àjọ olùṣèwádìí lórí ìfẹ̀hónúhàn fòpin sí ìṣèjọba tí kò dára tí ó wáyé ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 dá. Èyí ń wáyé láàárín àfihàn tí àjọ yìí ṣe wípé ènìyàn 10 ni ó gbẹ́mìí mì nígbà tí ohun ìní tí iye rẹ̀ tó bílíọ̀nù 11 náírà ṣègbé dànù sínú ìfẹ̀hónúhàn. Nínú àkọọ́lẹ̀ tí wọ́n gbà láti ọ̀dọ̀ alága àjọ Adájọ́ Lawan Wada níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dọ́gbọ̀n ìgbìmọ̀ òṣìṣẹ́ ìjọba tí ó wáyé ní ilé ìjọba ní gómìnà ti kéde wípé àwọn á ṣe àfihàn àwọn tí ó lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn tí ó yọrí sí fàákájàá àti àwọn alátìlẹ́yìn wọn. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Sanusi Bature Dawakin Tofa yọ̀ǹda lánàá ni wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Gómìnà Yusuf tẹnumọ́ wípé ìṣèjọba rẹ̀ kò dá sí oṣù 6 tí àjọ yìí fi ṣe ìwádìí. Wọ́n fún wọn ní àǹfààní àti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, òun sì ní ìgbàgbọ́ nínú àbájáde ìwádìí wọn. Gómìnà wá sọ àsọdájú wípé òun yóò gbé ìgbésẹ̀ lórí àbájáde ìwádìí tí wọ́n ṣe àgbékalẹ̀, kí èyí lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn mìíràn tí wọ́n bá fẹ́ dá wàhálà sílẹ̀ láwùjọ. Bákan náà ni ó gbóríyìn fún ìgbìmọ̀ lórí iṣẹ́ takuntakun bí ó ti rọ̀ wọ́n kí wọ́n gbáradì fún iṣẹ́ ọjọ́ iwájú bí ìjọba bá tún nílò ọgbọ́n wọn. Níbi tó ti ń ṣe àgbékalẹ̀ ìwádìí yìí ni Wada ti ní ìgbìmọ̀ wọn ṣe àbẹ̀wò sí gbogbo àdúgbò tí fàákájàá ti wáyé àti àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n tó kó gbogbo ẹ̀sùn náà papọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Anambra, Somtochukwu Ikem Udeze, ti fi ìyàlẹ́nu rẹ̀ hàn sí ìròyìn tí ó jẹ jáde wípé afurasí tí wọ́n mú lórí ẹ̀sùn ìṣekúpa ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ Honorable Justice Azuka ti sá mọ́ ọlọ́pàá lọ́wọ́. Ìròyìn jábọ̀ wípé ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra sọ nínú àtẹ̀jáde wípé afurasí méjì tí wọ́n mú lórí ẹ̀sùn ìṣekúpa aṣòfin ti sá kúrò lákàtà ọlọ́pàá. Bí a kò bá gbàgbé wípé Azuka tí wọ́n yàn láti ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n jí gbé ní ojúnà Ugwunagba ní Island Town, Onitsha. Ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n tó ṣe àwárí òkúu rẹ̀ níbi tó ń jẹrà sí lẹ́gbẹ̀ẹ́ afárá Second Niger Bridge lẹ́yìn 40 ọjọ́ tí wọ́n ti jí i gbé lọ. Gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe jábọ̀, wọ́n ní afurasí méjì tí wọ́n mú ríbi sá mọ́ wọn lọ́wọ́ níbi wọ́n ti ń ràn wọ́n lọ́wọ́ àti mú ẹnìkan tí ó ń gba ẹrù kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀gárá ọlọ́ṣà àti ọkọ̀ tí wọ́n ń lò fún iṣẹ́ láabi. Nígbà tí ó ń fèsì nínú àtẹ̀jáde ní agbẹnusọ Udeze ti ṣe àpèjúwe àwáwí ọlọ́pàá ní ọ̀rọ̀ ṣùnùkùn tí ó ba iṣẹ́ ìwádìí ọlọ́pàá jẹ́. Ó ní dandan wọ́n gbọdọ̀ ṣe àwárí àwọn afurasí tí wọ́n sá lọ. Ó wá ké sí Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ CP Ikioye Orutugu kí ó ṣe àlékún akitiyan rẹ̀, gbé gbogbo ìgbésẹ̀ tí ó bá yẹ láti rí i wípé wọ́n mú àwọn wọ̀nyí wọ́n sì fi ojú wọn ba ilé-ẹjọ́. Ó ní kí ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá tètè ṣe ìkéde wọn pẹ̀lú àwòrán, orúkọ àti àdírẹ́sì wọn kí ará ìlú lè ràn wọ́n lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn ajínigbé ni a gbọ́ wípé wọ́n ti yìnbọn pa ènìyàn méjì tí wọ́n fi sínú ìgbèkùn látàrí àìtètè san owó ìdásílẹ̀ ransom ní Gwagwalada, agbègbèe Kuje ní ìlú Àbújá. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jí gbé Mohammed Danladi àti Nasiru Yusuf tí wọ́n jẹ́ ọmọ abúlé Gwagwalada ni wọ́n jí gbé pẹ̀lú darandaran kan àti obìnrin kan ní Gombe Junction, ojúnà Gwagwalada sí Rubochi ní Ọjọ́rú. Ẹnìkan tí ó jẹ́ mọ̀lẹ́bí àwọn tí wọ́n ṣekú pa yìí, Shuaïbù Abdullahi, sọ fún akọ̀ròyìn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé àwọn ajínigbé béèrè fún ₦500,000 ọ̀kọ̀ọ̀kan wọn ṣùgbọ́n ₦500,000 péré ni ẹbí rí ṣà jọ. Ó ní olórí àwọn ajínigbé yìí pè ní ọjọ́ Ẹtì ni wọ́n ṣàlàyé iye tí ó wà nílẹ̀ láì mọ̀ wípé wọ́n ti ṣekú pa mọ̀lẹ́bí wọn lákàtà àwọn ajínigbé. Lẹ́yìn èyí ni àwọn ajínigbé yọ̀ǹda darandaran àti obìnrin Lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 3 nínú igbó Kotonkarfe, ìpínlẹ̀ Kogi níbi wọ́n fara ṣoko sí. Ọba ìlú Kwawada Ugbaja Alhaji Hussaini Agabi fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ṣùgbọ́n wọn kò tíì rí òkúu wọn. Òun sì gbọ́ wípé alága ìjọba ìbílẹ̀ Kotonkarfe ti dá àwọn ọdẹ síta láti ṣe àwárí òkúu wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Inter-Party Advisory Council (IPAC) ní ìpínlẹ̀ Èkó ti ké sí agbẹnusọ ilé ìgbìmọ̀ àná ní ìpínlẹ̀ Èkó tí wọ́n júwe ilé fún, Mudashiru Obasa, kí ó fi ààyè gba àlàáfíà. Alága IPAC Ìyáàfin Tèmilọlá Akínadé ni ó sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn NAN lónìí Ọjọ́rú ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn jábọ̀ wípé fàákájàá lórí ipò adarí bẹ̀rẹ̀ ní ọjọ́ 13 oṣù kìíní lẹ́yìn tí aṣòfin 32 nínú àwọn 40 yọ Ọbaṣá tí wọ́n sì fi igbákejì agbẹnusọ Mojísọ́lá Meranda rọ́pòo rẹ̀. Rògbòdìyàn yìí gba àrà ọ̀tọ̀ ní ọjọ́ Ajé bí ikọ̀ àjọ òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti ọlọ́pàá ṣe gbégi dínà ilé ìgbìmọ̀, ọ́fíìsì agbẹnusọ tuntun, igbákejì agbẹnusọ àti gbọ̀ngán ilé ìgbìmọ̀. Akínadé ní ìtìjú ńlá ni eléyìí jẹ́ fún ẹgbẹ́ òṣèlú pẹ̀lú bí wọ́n ṣe ṣe ìdáwọ́kọ̀ fún ìpàdé ìgbìmọ̀ ní ọjọ́ Ajé, èyí kò sì ṣe ìtẹ́wọ́gbà rárá. Ó ní IPAC kò ní fi ààyè gba rògbòdìyàn ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó, ó ti tó gẹ́ẹ́ pẹ̀lú ilé ìgbìmọ̀ tí ó gbé ara rẹ̀ ga gẹ́gẹ́ bí ìwúrí ìpínlẹ̀ Èkó, kí Ọbaṣá fi ààyè gba Meranda láti tẹ̀síwájú níbi tí ó bá iṣẹ́ dé, kí á má fi ìmọ̀tara wa nìkan ba ìjọba tiwantiwa jẹ́, kí á ṣọ́ra. Àpẹẹrẹ fi ojú hàn nípasẹ̀ ìdìbò wípé Meranda ni wọ́n fẹ́ nítorí àwọn aṣòfin ní ìgbàgbọ́ nínúu rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Olórin Portable ti padà jọ̀wọ́ ara rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn SCID ní agbègbèe Yábà, ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ láti ọ̀dọ̀ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin lónìí. Portable tí orúkọ àbísọ rẹ̀ ń jẹ́ Habeeb Òkìkíọlá ní iléeṣẹ́ ọlọ́pàá kéde wíwá rẹ̀ látàrí bí ó ti kọ̀ láti ní ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lórí ẹ̀sùn ìkọlù tí ó ṣe sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn. Hundeyin fìdí ẹ̀ múlẹ̀ wípé Portable ṣẹ̀ṣẹ̀ fi ara hàn ní iléeṣẹ́ ọlọ́pàá, àwọn sì ti kàn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kí wọ́n wáá mú un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.